Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Bẹ́ẹ̀ tí ń rí ọ̀bẹ èyí tó ní èkù, ẹ máa rí èyí tí ò lékù.
Allah.
Mo fi Ọlọ́run kí àwọn àfáà tiwa, àfáà wa, bàbá wa Tajul Adabi.
رضي الله تعالى عنه.
Bàbá wa Alhaji àgbà.
رضي الله تعالى عنه.
Oníwàásí àgbáyé.
رحمة الله عليه.
Àti gbogbo àwọn àlùfáà wa pátátà ayọ̀ ẹnìkan lẹ̀. Àwọn tó ṣẹ́kù fún wa lé nínú àwọn àlùfáà tí wọ́n ń jẹ́ khalifa, Ọlọ́run bá tọ́jú gbogbo wọn.
Àmín.
Ní tẹ́rítìrì ọ̀dọ̀ àwọn MC tá a wá yìí, àwọn kan là àáfàá wọn, a sì gbọ́dọ̀ kí àwọn àáfàá wọn. Pírẹsidẹ́ǹtì àwọn àáfàá lọ́dọ̀ àwọn MC, lọ́dọ̀ àwọn kókó yìí, pírẹsidẹ́ǹtì wọn náà làáfàá wa láti. Mo kí pírẹsidẹ́ǹtì o, mo kí vice president àwọn àáfàá lọ́dọ̀ àwọn MC lóṣòdì, òun náà ní Líláfi. Àmọ́ Líláfi yìí ń jẹ́ president lọ́dọ̀ àwọn MC ní, ń jẹ́ vice president, àmọ́ lọ́dọ̀ àwọn pàṣọ, lọ́dọ̀ pàṣọ lọ́hùn ni ọmọ tẹnu rẹ̀ ṣe rókó tó tó mọrin kọ ni lọ́dọ̀ rẹ̀. Líláfi wá ń jẹ́ president àwọn àáfàá ń bẹ̀ ni. Bí wàá Adémọ́lá, òun ni PRO àwọn àlùfáà. Mo kí gbogbo wọn báyìí. Ìwọ ọmọ ìyá mi dísẹ́ǹdì, ọlọ́ba ń ṣe dáadáa fún ọkùnrin tó ti ṣe.
آمين.
Ọlọ́mọ fẹ̀mí rẹ̀ lé àwọn èèyàn lọ́wọ́.
اللهم آمين.
Ń gbọ́ gúwà gúwà mi ń bolo wà pẹ̀sí gúwà dà gúwà máa bọ̀ dàpọ̀. Ọ̀rẹ́ mi ni ó ti pẹ́, àmọ́ ńgbà tọ́lọ́hún ò ṣe mí lẹ́ni tí màá lọ kanlẹ̀kùn àwọn tọ́lọ́hún bá ṣe lọ́lọ́lá, mo ti rí i pẹ́ tọ́lọ́hún bá ṣe mí ṣe orí, mo ti rí i pẹ́. Allahu Akbar, praise the Lord. Ọ̀rẹ́kẹ̀ wá wá ìdídé owó owó mi ló mú, àmọ́ wọ́n gbà lọ́wọ́ pàṣọ yìí ń dájú ní ìlú ni. Kókó Zaria dà, Kókó Zaria, níbo ló jòkó tí mo wù ọ́ báyìí? Ee wúwa ó gbé gbogbo yòókù kalẹ̀, gbé gbogbo yòókù fún ọ, gbé fún ọ, òkú máa ná tán náà ni iná tán ni kì í sẹ́ẹ̀kù máa lọ lọ́jọ́kó lọ́jọ́kó. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún.
آمين.
O ṣeun wúwa, ọ̀rẹ́ mi dáadáa yóò ti pẹ́.
Aláàjì, ẹ jẹ́ kínní yẹn pé o.
Àwa ṣe wáàsí, àwọn àfáà kan ti ṣe wáàsí ní dáadáa tá a gbádùn wọn nulẹ̀ ọ̀dà bí ká mú ọmọ dákẹ́ mọ́. Bọ́bá ṣe pé tòun ni òun wọn dún. Àwọn ìpè kí wọ́n fa nọ́ọ̀sì ní kí nọ́ọ̀sì wọn làwọn fa àní ẹ̀ kówó wá káwọn ṣàdúrà fún yín ká máa lọ lé àwọn àfọwọ́ wáàsí ti ṣe. Zaria ẹ̀ ní wáàsí kan tí ń ṣe ní ìta pé màá bọ̀ dúpẹ́. Dísẹ́ǹsì ìwọ́dà wá kí n rí ọmọ ọ̀bọ̀. Èmi ò wá ṣe wàhálà kan, mo ti bẹ lọ́hùn á ti ṣe wàhálà sẹ́yìn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Pẹ̀sìkúwà àwọn kan lànà àárín wọn máa láyé. Wọ́n lọ ẹnìkan ọmọ kí wọ́n lọ. Jókòó lẹ̀ fún wa. Àwọn kan ní jẹ́ ká àárín wọn mọ́ ayé ní ìyáyé. Gbogbo tí Zaria ṣe yìí, àwọn kan ti ṣe ń jẹta, wọ́n ṣe ń jẹ̀rí. Wọ́n lu aago gbàjọ sígbẹ̀yìn.
Ọlọ́run bá ìsàn tó lágbára dé, ó ní ẹ̀ta iye tí wọ́n bá rà á, ẹ̀ta iye tí wọ́n bá rà á. Kókó Zaria, Ọlọ́run ò ní jẹ́ ọ̀la gbogbo àjọṣe òtẹ́ẹ̀lì.
ما يفعل الله بعذابكم.
Kókó Zaria náà dà kọ́ dá ká máa sọ̀rọ̀ báyìí kọ́ mọ̀ sí ìjòkó kọ́ dá.
إن شكرتم وآمنتم.
Abdulgani Ayinde wá sí àkànjòkó kí n máa rí ọlọ́ọ̀kan mi báyìí.
وكان الله ذاكرا عليما.
Abdulgani Ayinde Koko Zaria. Náà.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله ذاكرا عليما.
Ó ti yé mi. Allah Akbar. Akbar. Allahu Akbar. Ó wá dúpẹ́ ẹjọ́ náà. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kùlú tẹ̀ ń bẹ́ ń jòkó. Ẹni Ọlọ́run bá ṣàánú nù yín tí ó bá ṣàánú àwọn ọmọ tí ń bẹ lábẹ́ ẹ̀ kò ní rà àánú Ọlọ́run gbẹ̀yìn láyé. Ẹ dì í mọ́wọ́ bẹ́ẹ̀. Tó bá rà àánú Ọlọ́run tó bá ṣàánú àwọn ọmọ tó ń kó lẹ́yìn, o lè lo àánú wọn jìnnà. Ànábì wa ṣàánú láyé ni.
صلى الله عليه وسلم.
Àánú ànábì wa ṣe. Sọ́gà ọ̀gá onímọ́tò ni ọ́, o sì ní mọ́tò bíi mẹ́rin, àwọn dírẹ́fà kan ló gbé fún tí wọ́n wà. Ṣe dáadáa sí wọn, jẹ́nu wọn ó dùn lára rẹ, bínú wọn bá dùn lára rẹ, tí wọn náà bá rí òlè láyé. Ma yaf'alu Allahu bi'azabikum.
ما يفعل الله بعذابكم.
Àfa lọ́ba jẹ́ àbíkọ́ rọra kéwù tó ké ìmọ̀ tó mà àfi kó fi ma wọn kan kínú tiwọn náà dùn kó déyìn lára rẹ kí wọ́n ní lára rẹ. Gbogbo àwọn èyí táwa náà kó lẹ́yìn wọ̀nyí bí wọn bá déyìn lára wa, a jẹ́ pé kéwù tá a kí ò wúlò.
ما يفعل الله بعذابكم.
Kókó Zaria, tí wọ́n bá bí ọgbẹ́ sọ̀rọ̀ ráyé wá, máa dá wọn lóhùn pé mọ̀ ráyé wá.
ما يفعل الله بعذابكم.
Ẹni bá lóhùn rí ọ, ẹni bá lóhùn rí ọ, ìwọ náà lórí. Bẹ́ẹ̀ bá ti lóhùn rí ọ, ìwọ náà pọ̀ tí ẹ mọ̀ pé ń bẹ lágbo. Bá a ti wá láyé nù. Ẹni tó rí ọ tó kí ọ, ìwọ náà kí. Èyí tó sì lóhùn ọmọ pọ̀ wọlé, ìwọ náà tó ẹ̀ lọ́ọ̀mọ̀ gbà tí ń jáde lọ.
ما يفعل الله بعذابكم.
A máa jura wa lọ láyé gbogbo bí láti máa ju. Ẹ bá dé àwọn àdìbáṣẹ ẹ lọ wòran. Lọ́dọ̀ wa ní ìlànà piracy bàbá ìtawà náà ṣe lọ́wọ́ yìí. Wọ́n ti gbé jáde. Kẹ́ni tó lè gbọ́dọ̀ tó gbọ́dọ̀ ní ti ṣe ní àwọn. Mo bá ní àsì ayé wa erílẹ̀-èdè láṣìwọ̀.
ما يفعل الله بعذابكم.
À ń retí olúwa máa ògùn lọ sẹ́kù.
إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Olú ọmọ là ń retí báyìí. Ọlọ́run ló ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
وآتاكم من كل ما سألتموه.
Olórí oko nìyẹn.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọlọ́run Ọlọ́run mọ́sà ṣe dáadáa fọ́mọ tèmi náà láyé Ọlọ́run.
كان لظلوما كفارا.
Olúwa ọmọ tèmi ọmọ múlá yóò ọmọ bọ̀ kílẹ̀ ọmọ rọ̀.
وآتاكم من كل ما سألتموه.
Ẹ olórí oko nù, olórí oko. Ee.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Dá ẹ̀dá bó ti wù ú. Àwọn kan ń bẹ wọn á dúró sàn gbọ̀dọ̀ báyìí wòmí nìyí.
وآتاكم من كل ما سألتموه.
La ilaha illallah.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Olórí oko bámbam lọ́wọ́ lédè.
إن الإنسان لظلوم كفار.
Gbogbo àwọn dísẹ́ǹsì ni wọ́n káwọ́ sókè. La ilaha illallah. Ẹ orí gan Ọlọ́run sì dá ọ yá yìí púpọ̀. Ń wo MC lọ́ọ̀kan báyìí. Ẹ dá gbogbo ẹ̀yin tẹ́ wá.
Orúkọ mi ni
Àpọ́nlájọ wọlé ní alájọ wọlé ni èmi àti yín.
Alhaji Buhari ọmọ Musa Ajikobi, all the way from Ìlọrin.
Àwọn kí n wo fọ́tò tájọ yàn lálẹ́ àná, ẹ̀yin làwọn fọ́tò yìí. Ìyẹn ò sọ̀rọ̀ látàárọ̀ kòyókòyó. Èmi àti yín kọ́ aláàtí lọ tẹ́lẹ̀ ṣe bọ́ orí wọn tẹ́lẹ̀ ti kọjá bí.
A wá bí láti wá sí hòtẹ́ẹ̀lì tuntun,
Ọlọ́mọdé àti àsìkò lọ́wọ́ alẹ́ ìyẹn.
Ìyẹn tiẹ̀ dá mo tiẹ̀ fẹ́ béèrè kinní kan.
ilé ìgbàlejò tí Ọlọ́run ṣe fún Alhaji Abdulgani Ayinde Adébóyè Koko Zaria Sagaza.
Ẹ jọ̀ọ́, ẹ sọ tòótọ́ fún mi. Nínú obìnrin àtọkùnrin, ta ló ń parọ́ jù? Mi ò gbọ́. Ọkùnrin.
Àwa láti wá bá ṣí hòtẹ́ẹ̀lì yìí.
Ẹ jọ̀ọ́, ẹ sọ dáadáa. Nínú obìnrin àtọkùnrin, ta ló parọ́ jù?
Ọlọ́run kó jọ ọlá ọjọ́ òní, ọlá ọjọ́ àná, Ọlọ́run má ṣe eléyìí lópin oore fún Koko Zaria.
Irun ojú yín ṣe ilẹ̀ ní. Irun tẹ́ ẹ gbé sórí ṣé ti yín ni?
Ọlọ́run má wàá jí ó ṣe pé àṣemọ rẹ̀ tí ó ṣe láyé ni.
Irun tá à ń ranjú mọ́ láyé àyí tá a bá wà dénú ilé, irun tá a rí ta kọ́ là á bá ń bẹ̀.
Ọlá la ilaha illallah. Ọlọ́run tó ní káwọn ọmọ aráàánú gbà, Ọlọ́run kó fàánú àwọn èèyàn sáwọn náà lójú.
Tá a bá wọ ẹ̀yìn náà, tá a bá rò pé ẹ̀yìn yẹn ló tó bẹ́ẹ̀, tá a bá dénú ilé, gbogbo ẹ̀ náà ti sọ̀kalẹ̀ ní.
Ọlá la ilaha illallah. Gbogbo àlejò tó bá wá bílẹ̀ ní ọbẹ̀ látòrí àwa báyìí, èdè ẹni ó wá láti ìlú kan, ó wá láti ibì kan ni, ó wá láti ẹ̀yìn odi ni.
Ẹ̀yin lẹ ń parọ́ jù. Ẹ jọ, nínú obìnrin àtọkùnrin, ta ló ń jẹun jù? Ọkùnrin ló ń jẹun jù.
Ọlọ́run má ṣà jẹ́ kí gbogbo wa tún padà sílé wa dáadáa pẹ̀lú àlàáfíà ara.
Ọkùnrin náà da gbogbo ẹ̀ lé lórí.
Ọlọ́run, gbogbo ohun tá a máa ṣe ń bílẹ̀ ní, Ọlọ́run bá fàlùbáríkà sí.
Kòyókòyó, ẹ̀dọ́gba ẹ̀jọ̀ torí Ọlọ́run bá lórí àwọn ìyàwó ọ̀gá mi ni òfin wọn ṣeré.
Ọlọ́run má jẹ́ kó kúkú ń bílẹ̀ ní o. Ọlọ́run má jẹ́ wọn ó gbókú jáde ń bílẹ̀ ní o.
Àwọn ìyàwó nọ́mbà wà ti wọlé.
Ọlá la ilaha illallah.
Àwọn ìyàwó Akínsànyà gangan ti wọlé
Ọlọ́run kó ṣe hòtẹ́ẹ̀lì náà ní hòtẹ́ẹ̀lì alálùbáríkà.
Àwọn olórí ọ̀gá rèé o,
Ọlá la ilaha illallah.
ooo.
olórí ọ̀gá.
Àwọn olórí ọ̀gá ti wọlé.
Gbogbo àwa tá a jókòó táwa náà wá láti wá ti wá, àwọn dáadáa tọ́lọ́run máa ṣe fún yàn táyé máa nàgà wò lára èèyàn, Ọlọ́run mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan àwa náà.
Wọ́n wú Alájà Mọ̀dínà. Àwọn ń wọlé bọ̀ Alájì Mọ̀dínà Akínsànyà, Tèmítọ́pẹ́ Akínsànyà, Lady Indian
Àfa wa Abdullateef ní òun ni pírẹsidẹ́ǹtì lọ́dọ̀ àwọn MC, pírẹsidẹ́ǹtì àwọn àfa líláfínì, vice president ní lọ́dọ̀ àwọn MC, àmọ́ pírẹsidẹ́ǹtì lòun náà lọ́dọ̀ Paso.
Àyíṣàtọ̀ Akínsànyà. Àwọn olórí ọ̀gá ti dé. Bá a ṣe máa tó ní ẹ̀dá, àwọn àyà tiwa rèé, bá ń kí wọn jọ torí Ọlọ́run.
Àwọn ìyá rere, ìyá dáadáa.
Ẹ̀ rà wá àfa Aliwajud, òun ni special adviser fún MC.
Ẹ ìyá mi, ẹ wò bẹ́ẹ̀ ṣe ń dán, ẹ wò bẹ́ẹ̀ ṣe dàbí búrẹ́dì déètì.
Ẹ̀ rà wá mọ̀gbọ́mọ̀yà ńlá wa, ẹ bá ti pè wá à ń bọ̀nù, bí wọn bá sì pè wá ní wá.
Bí ó bá tún dáa fọ́kọ, ẹ jẹ́ ká wọ ẹsẹ̀ ìyàwó.
Àmọ́ gbogbo oore tí ó máa ṣẹlẹ̀ fún wọn tí wọ́n fi máa pe àwa náà, Ọlọ́run jẹ́ máa ṣẹlẹ̀ fún wọn, jẹ́ máa ṣẹlẹ̀ fáwa náà.
Ọlọ́mọdé àfẹ́yàwó orí ibú tí ó wọlé tán tí gbogbo nǹkan ó wà dàrú.
Mọ́sàwa náà látùpà tí ó máa rídi kálukú tí ò ní rídi ara ẹ̀.
Lágbára Ọlọ́run, ó ti ń dán fọ́kọ, ó ń dán fáwọn ìyàwó náà. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fẹ́ni kankan nù wọn.
Ọlọ́run, gbogbo oore ayé, oore àlìkìyàmà, mọ́sà ṣe fáwa náà.
Gbogbo àwọn aya Alhaji Musliudeen Ayinde Akínsànyà, akínyìn, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlá Suratul Fatiha. Bismillahir Rahmanir Rahim.
Yá.
Ohun tí kòyókòyó béèrè lẹ́ẹ̀kan, ó láìkì béèrè yẹn.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim.
Ẹ jọ, nínú ọkùnrin àti obìnrin, ta ló máa ń fi password rẹpẹtẹ sórí fóònù?
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Tó jẹ́ pé phone book password, photos password, WhatsApp password, Instagram password, Facebook password, tó o bá fẹ́ pick call password, o fẹ́ dá nọ́mbà password.
Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Bismillah inna àtẹnaka fọlórí oko bámbam MC Olúọmọ, olórí oko nìyẹn. Ọlọ́run tó bá lọ ọdún 8 yìí tán, Àbújá ń retí ẹ̀, Ọlọ́run mọ́tà tó tarí ẹ̀ sọ́hùn.
Àwọn fóònù kan wà kó o tó mú báyìí, o gbọ́dọ̀ dárúkọ password tó mú. Ibi tó lè ní password yìí.
Bisimilayi iná àtẹ̀yìnà.
Ẹ jọ, nínú obìnrin àti obìnrin, ta ló lọ́kàn jù? Ta ló láyà jù? Nínú obìnrin àti ọkùnrin, ta ló máa ń lọ sí patí tí wọ́n pè é sí?
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Ó dáná, nínú ọkùnrin àti obìnrin, ta ló rìnrìn òru jù?
Thank you very much.
Nínú ọkùnrin àti obìnrin. Sóni o.
Hausa la máa fi ṣe tiwa, kò ní ìdíkà ṣe. Okay.
Ẹ sábà náà ó lólówó tí mo rí.
Assalamu alaikum. My name is Alhaji Ahmed Haruna, Sarki Overall,
Ó dẹ̀ jókòó síwájú wa ṣẹ́gun láwàyè ọmọ bí ọ̀rẹ́
Aláwa ìjẹ̀jẹ̀
Alimosho Local Government. We have to speak Hausa
aláwàyè
jẹ̀jẹ̀
to appreciate
owó burúkú tó ń dẹ́rù bolòṣì.
in fact.
what God have done here, which is we are very happy for.
Gbogbo Yankee, gbogbo Canada.
Muna wa
Ṣé wàá ní owó tó bá wá kúta jáde tó fọ́ olóyè tuntun rè.
Koko Zaria farin ciki da wannan abin da Allah ya mai, da kuma abu ne wanda yake ya kawo alheri da ciki, ya kawo business ɗin da mutane za su samu aikin yi.
Kí ló ń ṣe mo ń sọ fún yẹn mo já ẹgbọ́ pé yẹn wà òkè ju ẹnìkan lọ, òun ò fẹ́ gbọ́.
Wannan hotel ɗin kuma da ya gina, Allah ya sa ya zama alheri ga mutanen
Èèyàn láti méjì.
Mo kí Obama.
Alimosho.
Saboda ci gaba ne, wasu ma da suka ga wannan hotel ɗin ya shigo, su ma insha Allah za su nemi su yi hotel along this, cikin wannan unguwar, saboda ci gaba ne wanda yake ya zama alheri ga mutane su ringa yin sa. Wannan business din da yake ciki da wannan harkokin da suke gabaki ɗaya da masu gidansa gabaki ɗaya suke aiki da su MC da su waye gabaki ɗaya da suke ciki, albarkar da suke samu, Allah ya ba su zaman lafiya, Allah kuma ya komai da komai albarka. Kuma muna roƙon Allah wannan zuwan da muka yi ya ƙara zama waje, ya ƙara zama alheri da ɗaukaka da zuwa da Rasulullahi sallallahu alaihi wasallam. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdinas siratal mustaqim, siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin, amin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin.
Ó kí Alhaji ńlá fi abè ọ̀gá ńlá gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was